Níṣẹ́ ni àwọn èèyàn bá gbajúgbajà tọkọtaya tí wọ́n jẹ́ òṣèré ní ìyún Adéníyì Johnson àti olólùfẹ́ ẹ̀ tó jẹ́ ìyàwó ilé ẹ̀ ìyẹn Ṣèyí Ẹdùn, níṣẹ́ ni wọ́n máa ń bá wọn dúpẹ́ lásìkò yìí, tí wọ́n sì ń bá wọn gbàdúrà pé wọn ò ní rí láburú o lórí bí Ṣèyí Ẹdùn bó ṣe bí àìsàn ṣe dá a gúnlẹ̀ ní ọjọ́ Ẹtì ìyẹn ọjọ́ Friday ọ̀sẹ̀ tó kọjá, débi pé wọ́n lọ́mọbìnrin náà wọ́n ló dákú ni, tó sì sáré gbé e lọ sí ilé ìwòsàn kó tó di pé ọjọ́ Àìkú ìyẹn ọjọ́ Sunday ọ̀sẹ̀ tá a ṣẹ̀ṣẹ̀ wọ̀ yìí, tí í ṣe ọjọ́ 25 oṣù kẹjọ, ìní Ṣèyí Ẹdùn ló ṣẹ̀ṣẹ̀ jáde kúrò ní ilé ìwòsàn. Ṣèyí Ẹdùn fúnra ẹ̀ inú mà lọ sọ̀rọ̀ yìí lásìkò tó ń ṣe ìdúpẹ́ lórí ẹ̀rọ ayélujára Instagram ẹ̀ tó lọ gbé síta. Ọmọbìnrin náà jẹ́ kó di mọ̀ pé lójijì lọ́jọ́ Ẹtì ìyẹn ọjọ́ Friday ọ̀sẹ̀ tó kọjá ìní òun máa ṣubú lulẹ̀ lójijì, tó sì sáré gbé òun dìgbàdìgbà lọ sí ilé ìwòsàn ní ìlú Èkó. Ṣèyí Ẹdùn ní nǹkan kékeré làwọn kọ́kọ́ pé kinní ọ̀hún, ṣùgbọ́n láti ọjọ́ Friday títí di ọjọ́ Sunday ni wọ́n máa fi dá òun dúró sílé ìwòsàn kó tó di pé òun gbádùn rárá. Ṣèyí Ẹdùn wá jẹ́ kó di mọ̀ pé òun dúpẹ́ lọ́wọ́ olólùfẹ́ òun yún Adéníyì Johnson àti ọmọ òun fún bó ṣe dúró ti òun. Ó ní nígbà tí ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀, ó ní látọjọ́ Friday títí dọjọ́ Saturday wọn ò tó ẹni tó lè sùn, wọn ò lè sùn rárá, tó sì ní òun mọ rírì ìfẹ́ wọn lórí òun. Bákan náà ló dúpẹ́ lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n dúró tì í, tí wọn kò jẹ́ kí ojú tì í. Kódà ó jẹ́ kó dé mọ̀ pé ọ̀pọ̀ àwọn èèyàn nílò tó fowó ránṣẹ́ sí òun. Ọ̀pọ̀ àwọn gbajúmọ̀ òṣèré tíátà tán rí ọ̀rọ̀ tí Ṣèyí Ẹdùn kọ yìí, iná ń fi àdúrà náà fi ránṣẹ́ sí i. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀ àwọn gbajúmọ̀, gbogbo àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́ gbajúmọ̀ òṣèrébìnrin náà, àwọn náà ò dákẹ́ àdúrà, wọ́n bẹ̀rẹ̀ sí ní fàdúrà ránṣẹ́ sí i. Wọ́n ń gbàdúrà fún pé ogun tó ti ṣẹ́ kò ní gbérí mọ́, àti pé wọ́n ní ó ṣeé ṣe kó jẹ́ pé wàhálà àṣejù èèyàn tó lóyìnbó ń pè ní stress ló ti pọ̀jù fún un, nítorí pé à ń lọ sóko eré lẹ́ni, à ń lọ sóko eré lọ́la, ara ló ń fàbọ̀ sí i, tó sì tún gba Ṣèyí Ẹdùn nímọ̀ràn pé kó máa fún rẹ̀ ní ìsinmi dáadáa, kó sì tún máa yẹ ìfúnpá ẹ̀ wò lóòrèkóòrè.